Tìrìbùnà da ẹjọ́ Òbí àti Àtìkù nù pátápátá, wọ́n ní Tinubu ló wọlé o. Pínpín ti pín báyìí lórí awuyewuye tó wáyé lórí ètò ìdìbò sípò ààrẹ ilé wa tó wáyé nínú oṣù kejì ọdún yìí, pẹ̀lú bí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò ọ̀hún ṣe sọ pé Ààrẹ Bọ́lá Ahmed tó wà nípò náà ló jáwé olúborí lásìkò ìdìbò ọ̀hún. Ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tó jókòó láti gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn tí àwọn olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ojúgbà rẹ̀ látinú ẹgbẹ́ Labour Peter Obi àti ẹgbẹ́ APM pè ti da ẹjọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta nù bí omi ìṣanwọ́. Wọ́n ní kò tẹ̀wọ̀n, kò sí àwíjàre nínú gbogbo ẹjọ́ tí wọ́n rò kalẹ̀. Wọ́n ní ẹni tó wà nípò ààrẹ báyìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, tí àjọ elétò ìdìbò ilé wa kéde pé òun ló jáwé olúborí náà ló borí lásìkò ìbò yìí. Nínú ìdájọ́ rẹ̀ ni adarí ìjókòó náà, onídàájọ́ Haruna Tsammani, ti sọ pé pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú àwọn, Tinubu ló wọlé ìbò tó wáyé nínú oṣù kejì ọdún yìí. Òun náà sì ni ilé-ẹjọ́ náà tún fòǹtẹ̀ lù pé ó wọlé nítorí òun ló ní ìbò tó pọ̀ jùlọ nínú gbogbo àwọn olùdíje náà. Ó fi kún un pé kò sí ọ̀kankan nínú àwọn olùpẹ̀jọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ láti fi pe ẹjọ́ tí wọ́n pè tako olùdíje ẹgbẹ́ APC tó ti di ààrẹ náà. Àwọn adájọ́ mẹ́rẹ̀ẹ̀rin tó kù ni wọ́n wà lẹ́yìn adájọ́ Tsammani. Wọ́n sọ pé Tinubu ló wọlé nítòótọ́.